Báwo ni wọ́n ṣe ń ṣe àyẹ̀wò àrùn kòrónà? Ọ̀nà méjì ni wọ́n ń gbà ṣe àyẹ̀wò àrùn kòrónà. Èyí tí ó wọ́pọ̀ jù tí àjọ WHO sì fi ọwọ́ sí ni àyẹ̀wò ásíìdì hóró aláfẹ̀lójú tí àwọn òyìnbó ń pè ní nucleic acid amplification test. Itọ́ àti kẹ̀lẹ̀bẹ̀ ni àyẹ̀wò yìí máa ń wò láti ṣe àwárí jíìnì àwọn kòkòrò afàrùn tó ṣeé ṣe kó ti wọ inú ara. Tí wọ́n bá fẹ́ ṣe àyẹ̀wò yìí, àwọn oníṣègùn máa ń ki igi olówùú bọ ènìyàn ní imú tàbí ẹnu. Igi yìí yóò wọ ẹ̀yìn imú sí ọ̀nà ọ̀fun lọ láti gba itọ́ àti kẹ̀lẹ̀bẹ̀, eléyìí tí wọn yóò gbé lọ sí yàrá ìdánkanwò. Ọ̀nà kejì tí wọ́n ń gbà ṣe àyẹ̀wò àrùn yìí ni àyẹ̀wò ẹ̀jẹ̀ aṣàwárí sójà ara. Àwọn sójà ara tó ń tako kòkòrò àrùn ní àyẹ̀wò yìí máa ń wá nínú ẹ̀jẹ̀ ènìyàn.